Yẹn pé zuri o àtàsí wọn ní ẹ lè kí méjèèjì yẹn pọ̀ ní zuri àbáṣe. Kéèyàn wá wo time tí plane yẹn ń lọ, ó máa ń show. Ẹni tó bá gbé kinní ẹ̀ síbi tán tí ń wo fíìmù yẹn náà, tán tí ń wo gbogbo àwọn kinní náà, ẹni tó bá gbé tiẹ̀ sí airspace tó show direction, ó máa máa lọ bí plane bá ṣe ń yí. So yẹn á kàn target ibi tí ṣe mọ̀ kí téèyàn bá sì jókòó sí, ó sì lè ṣe báyìí lórí chair ẹ̀, ó sì lè ṣe báyìí kó dẹ̀ kí lórí ìjókòó pé kó máa kó forí. Mo rò pé wọ́n ti explain yẹn fún wa.
Ẹni tó ṣe kéré jù ó ní pé Allahu Akbar alákọ̀ọ́kọ́ rẹ̀, kó rí pé òun kọjú sí kíblà tí ó fi ṣe Allahu Akbar alákọ̀ọ́kọ́. Bóyá ó yí bẹ́ẹ̀ ni o, bóyá nígbà tí plane tó fèsì kíblà ló tó bẹ̀rẹ̀ tó wá ṣe Allahu Akbar, gbogbo ibi tí wàá yí lọ lẹ́yìn ẹ̀ kò sí tọ́ka mọ́, kọ́kà máa kírun ẹ̀ lọ ni. But Allahu Akbar alákọ̀ọ́kọ́ tó wá ti rọ̀ lọ́rùn, àyàfi tí ọba mà tí ọba rí ni tí ẹ wá sọ ohun tí ọba máa tí kíbla wà, tó sì gbìyànjú pé ibo ló lè wá o, ibo ló lè wá o, tí ọ̀rẹ́ tí ó bi léèrè, kó wá kọjú síbi tí ọba kọjú sí ń gbà yẹn náà. Lọ́lọ́run sọ pé fàtàmà fàyínà má tù wá lú fàtàmà wájú ọ̀la náà. Kúránì yẹn, Suratul Baqara náà. Wọ́n bọ̀ wọ́n níbi tí ẹ bá kọjú sí Ọlọ́run wà bẹ́ẹ̀, kò sí tọ́lọ́run sí.
Gbogbo ibi tí ẹ bá
I think nǹkan tó ń béèrè ni kí bí ń sìn téèyàn bá lọ sí á ṣò pé destination time ẹ̀ àti city téèyàn fi sílẹ̀ lẹ́yìn. Wípé time wo la follow nu méjèèjì láti kírun. Wípé ok, à ń lọ ń sìn ẹ̀mọ̀ different time zone la ní.
Bẹ́ẹ̀ni. Òun kálukú ló mọ Difference bẹ láàrin mamlaka sílùú òun kálukú.
So èèyàn kúrò níbí.
Ká sọ pé Nàìjíríà ní sí kéré ní ìsìn, wákàtí méjì méjì ni, wákàtí méjì méjì. Ẹ mú un tí ó da yín lójú tán ipe zuri ó ti wọlé. Ká sọ pé ẹ gbéra ní nǹkan bíi 10 láàárọ̀ lẹ gbéra, ṣe pé zuri ó ti wọlé ń bí, zuri ó ti wọlé nìyẹn. Ẹ wá máa bu wákàtí, ẹ mọ̀ pé zuri ń bí, ká sọ pé 12 something wọ́n pè ẹ bẹ́ẹ̀ kọ́. Ẹ wà bù jẹ máa nígbà tí ẹ bá dé space lọ́hùn, ẹ wà bù jẹ máa yí pé bóyá 1:30, ẹ wá kí méjèèjì pọ̀ ń gbà yẹn.
Ó lè yẹ pín náà pé ẹ bá ṣí window ìyẹn là máa fi ń target. Ẹ bá ti ṣí, kò sí òyìn bá máa lo 12 hours anywhere àti èèyàn bá ń lọ, níbi window ẹ máa rí àwọn weather yẹn pé òun ti fẹ́ máa yọ, òun ti fẹ́. Àbí tẹ bá dẹ̀ ń bi àwọn air hostess, wọ́n máa ń sọ fún yàn pé ẹ fẹ́ kírun, wọ́n á sọ fún yàn, especially àwọn Muslim airline.
Wọ́n sọ fún yàn, wọ́n
Àwọn obìnrin ní question.
Náà ẹ màmá wa.
Wàhálà ìṣẹ̀lẹ̀.
Amir, question wà níbẹ̀ náà.
Nípa àwa
Náà.
Ẹ sọ wípé individual ló máa ṣe fúnra rẹ̀.
Ní ti tàwáfù lè fádọ̀ ti hajj.
Bẹ́ẹ̀.
Náà.
So ìgbà tá a lọ lénìí,